Tani Olohun TV.
Issue kan ṣẹlẹ̀ láàárọ̀ yìí tí wọ́n pè mí láti Kwara State, Ọ̀fà. School kan wà ní Kwara State yẹn, lẹ́gbẹ̀ẹ́ Ọ̀fà ní ìlú kan wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀fà. School kan wà níbẹ̀, Baptist school ni. Ìjọba ti gbà lọ́wọ́ wọn.
Ìjàgbó.
Ní Ìjàgbó school yẹn wà, ìjọba ti gbà lọ́wọ́ wọn. Wọ́n pè school yẹn ní, wọ́n sáà pé ìjọba ti gbà school yẹn lọ́wọ́ wọn ṣá. So àwọn Muslim agbègbè yẹn, wọ́n á sọ pé àwọn fẹ́ kọ́ mosque sínú school. Then wọ́n láwọn afẹ́ káwọn ọmọ bẹ̀ mọ́ lo hijab. Wàhálà tàn fà nìyẹn láti bí last week. Wàhálà yẹn náà fà. Ẹnìkan ló pè mí láàárọ̀ tó sáré report ọ̀rọ̀ yẹn fún mi. Mo ní pé ah, Ọlọ́run ṣe topic mi tó ti wà tá a sọ láàárọ̀ yìí nìyẹn. Wàhálà yẹn náà fà láti bí last week. Àṣà àtàná báyìí, ìjọba wọ́n ti kọ́ ọlọ́pàá sí Ìjàgbó lórí pé wọ́n ní mo kọ́ mosque káwọn ọmọ lo hijab, wọn lo hijab. Ẹ gbọ́ discussion mi àti màá yẹn. Ẹ bá mi play discussion mi àti màá yẹn fún wọn.
Now, àwọn issue kan ṣẹlẹ̀ ní Kwara State ni mo ti ń ṣiṣẹ́, ni mo wà báyìí ní Ọ̀fà, but Ìjàgbó ni mo ń gbé.
Ẹ ìbílẹ̀ pẹ̀lẹ́ pa.
Ìjàgbó, Ìjàgbó.
Ìjàgbó, Ìjàgbó, ok, mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ ìlú náà ní lẹ́gbẹ̀ẹ́ Ọ̀fà.
Mo mọ̀.
School kan wà níbẹ̀, Ọ̀yún Baptist School náà ń pè. Ọ̀yún, àwọn Baptist ló ní.
Mo mọ̀.
But gọ́ọ̀mẹ̀ntì gbà ẹ mọ ẹ̀nà rẹ̀. Nísìnyí àwọn Muslim ti bẹ̀rẹ̀ wàhálà. Ẹlẹ́fẹ́ kọ́ mọ́ṣáláṣí sínú school káwọn ọmọ yín máa lò jáàbù. Ọlọ́pàá wà lójú ọ̀nà wọn báyìí láti àná. It is a simple thing. Mọ́mọ́ ẹ lọ sí Nawarudeen, Abansarudeen, tó bá mọ̀ pé fẹ́ kọ́mọ ẹ lọ sí kó lò jáàbù. Kí ló dé tó jẹ́ káwọn people yìí láìpẹ́ wàhálà? Because nísìnyí báyìí gbogbo wọn pọ̀ síbẹ̀ tán lé orí fẹ́ǹsì. Tí kò síwájú school tó wà. Kí yẹn kan decide pé yẹn kan fẹ́ máa fa wàhálà unnecessarily. Ẹ jọ, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ address issue yẹn. Ẹ jọ, títorí tọ́lọ̀, ẹ bá wa address ẹ̀. Why? Kí ló dé? Sáwọn nìkan ni? Sáwọn nìkan ni?
Ọ̀jà jíjà gan òfin.
Torí ìmọ̀ bí sẹ́yìn náà fi rí o. But èmi ti tèmi, mo wò ó pé à normal kí n tó mọ́ ọmọ mi lọ sí school sí mi, mú lọ Christian school, mi mú lọ sí Muslim kankan, secular school mo mọ́ mi lọ. Nígbà mo ní láti sọ fún wọn pé ẹ má fún ní CRK àbí IRK, mi ì fẹ́. Ẹ má jà brain ọmọ mi rí, mi ì fẹ́. Mi ì fẹ́ kẹ́ sọ pé bẹ́ẹ̀ ló bí Jésù fọmọ mi. Nǹkan tí ò possible, ẹ má sọ fọmọ mi, mi ì fẹ́. Ẹ má lànà bí fò lórí kinní kan, ó gbẹ̀yìn fò lọ síbi kan, ẹṣin kan ló gbé lọ sójú ọ̀run. Mi ì fẹ́. I don't want it. Don't, ẹ má bà brain ọmọ mi jẹ́. I don't want gbogbo àwọn nǹkan I don't want it.
Tó má dàbí ẹ̀rù pẹ̀lú religion.
Ẹ má bà brain ọmọ mi rú. I don't want it.
Ọmọ akẹ́ndẹ̀dẹ̀ máa bèrè question àdá lọ́wọ́ yìí. Àwọn question yìí, question yìí kò lè provide answer.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lè provide answer fún. Thank you very much. Bẹ́ẹ̀ni, ẹ máa ní iṣẹ́ Ọlọ́run ní ká má ti wò. Iṣẹ́ kí ni?
Iṣẹ́ kí ni? Ìkílẹ̀ ìgbìyànjú tún wò.
Nonsense. Anything tí ẹ bá ti lọ pẹ̀lú common sense, I don't want it. Mi ì fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ẹ bá wa address ẹ̀ ló fọlọ́ọ̀bẹ̀ ní ẹjọ́.
Yes sir.
Ṣe rí nǹkan? Ohun tá à ń sọ nìyẹn o. Ìfẹ́, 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 ìfẹ́. Wọ́n wá mọ́ rí bí ẹni pé mi pé àwọn àfáà ìmọ̀ takò. Ṣe rí nǹkan? Wọ́n ti gbèsè wọn dé Kwara State, lọ́fà, Ọ̀fà local government, níjàgbó. Onímọ̀ yìí pè mí láàárọ̀ ló sọ, mo ní kí n sáré wá ṣe fídíò yẹn. Ẹ̀yin náà wò, wọ́n ti domi àlàáfíà mi yẹn rú. Ẹ̀yin àfà, kí ló dé? Ṣébi táwọn sọ látijọ́ yìí ni pé ìfẹ́, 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 ìfẹ́ tó wọ́n pé ó àfà ni ọ́ mọ́mọ́ yẹn lọ́nà wàá rúdi àṣàrúdì àwọn dín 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 pọ̀ lọ́fà tó wá dé lọ ní àwọn skul dín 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 mú àṣàrúdì náà wàá rúdi náà fàtì gbogbo ẹ̀ ó pọ̀ ńbẹ̀. Táyọ̀ nǹkan sí ìwọ náà fẹ́ tó jẹ́ Christian, ra mọ́mọ́ yẹn lọ sí kinní kan Baptist, gbogbo ilẹ̀ níbi tí ẹyẹ lọ́mọ lọ kẹ́ ká mọ́ domi àlàáfíà lù Yorùbá. Pẹ̀lú gbogbo tí mo sọ, ó yẹ kẹ́ ẹ ti gbọ́n, ó yẹ ká ti gbọ́n kọjá kẹ́sì kó wa mọ́ domi àlàáfíà lù ti bàbá tiwa rú lọ. Ìlú bàbá tiwa láwa yìí, a sì ní Saudi Arabia, a sì ní Israel. Ó yẹ ká ti gbọ́n náà. Bóòlù ẹ̀sìn kó sì àmọ́ dàlú bàbá tiwa rú fún wa. Ẹ̀sìn yẹn àwa gbé wọ̀ láwọn people yìí tẹ́pẹ́lẹ́. Nígbà kan rí, àwọn people yìí wọ́n ti kó wa lẹ́rú. Nígbà tó kó wa lẹ́rú, ara tó jà lórí ara, wọ́n tún padà wá, wọ́n tún jà lórí ọpọlọ, wọ́n tún kàn sí wa lọ́pọlọ. Ẹ bá wà ìwà àwọn afa Ẹ̀wọ̀n tó sọ lóyún ẹ̀dì ẹ̀wọ̀n bẹ́ẹ̀ dàlàfíà jàgbóru láti bí last week báyìí náà ni dàlàfíà lóyún ẹ̀rú lórí kíni, lórí ẹ̀sìn àjòjì yìí. Kí ló dé? Kí ló dé? Tọ́nà àpò lọ́n fẹ́ ni kò bá ní kí gbogbo sẹ̀sì kan náà. Kí ló tẹ̀yìn àfa ń ṣe báyìí? Ẹ̀yin eléronú ni ẹ̀yin àfa yìí tẹ́kùnù òsì àánú ẹ̀yin eléronú. Owó tẹ́ ẹ máa fi kọ́ mọ́ṣáláṣí sínú, tẹ́ ẹ máa fi kọ́ mọ́ṣáláṣí sínú skul yìí, ẹ fi kọ́ lé sẹ́ pure water. Èló ẹ fi kọ́ lé sẹ́ pure water kẹ́ ẹ gbà wọ́n yẹn sí. Ètò ẹsẹ̀ ètò ìlẹ̀ máa fi gbẹnu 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 ókè pẹ̀lú tún Nàìjíríà tún Nàìjíríà sí. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní tún sí lọ́dọ̀ ara yín. Bẹ́ẹ̀ làwọn Christian náà, owó tẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì kiri yìí, ẹ fi dá lé iṣẹ́ kan lẹ̀ káyìn náà ò tán díẹ̀ ní ìṣòro Nàìjíríà, kẹ́ ẹ gbà wọ́n yẹn ṣẹ́. Ẹ mi ò rí gbogbo yẹn. Àbí kẹ́ ẹ mọ kọ́ ṣọ́ọ̀ṣì, kọ́ ṣọ́ọ̀ṣì ó tún ní skul, ẹ sá mọ kójọ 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 kójọ, skul tí mẹ́kùn ní ò lè lọ. Ẹ káàrí kò sí ìyẹn kan tá a lè tá a ṣe láti lè fi ràn lùi lọ́wọ́ ju kásá àmọ́ domi àlàáfíà lù, ká máa domi àlàáfíà lù, ká máa domi àlàáfíà lù. Ṣé bí gbogbo tá a sọ̀rọ̀ ni pé ká nífẹ̀ẹ́, ká nífẹ̀ẹ́, ká nífẹ̀ẹ́, tẹ́ pé ẹ̀sìn ní òní jẹ́ kó nífẹ̀ẹ́, gbé ẹ̀sìn yẹn, gbé ẹ̀sìn yẹn pa, gbé pati. Apẹ́sìn ní òní jẹ́ kó nífẹ̀ẹ́ ọmọlàkejì. Apẹ́sìn yẹn ni gbé pati. Ní tẹ̀mí gbé dání, mi ìgbẹ́sìn yẹn kan dání, mi rẹ mi ní táìmù fásitì kankan tí wọ́n máa ń sọ yìí. Ẹ̀sìn mọ̀ sọ tí yóò mọ̀ sọ tí yóò mọ̀ ta common sense. Ẹ̀sìn yóò mọ̀ kọ́ Yorùbá méjì síra wọn, ẹ̀sìn mọ̀ kọ́ mọ̀lá síra wọn, yóò mọ̀ kẹ́yà síra wọn. Ẹ́ ṣé mo là ń sọ yìí? Wọ́n yẹ pààyàn àfa yẹn mùsùlùmí títí ẹ̀yìn náà lẹ́tún ti ń dà lùrù yìí. Àwọn dìde náà ká máa sọ̀rọ̀ sọ̀rọ̀. Ìmọ̀lóládìí ní ọgbọ́n orí ògbé, ọgbọ́n orí rẹ̀ ó lágbára jùmọ̀ lọ. Ìmọ̀lóládìí ní ọgbọ́n orí ògbé. Kí ni jẹ́ mọ̀lẹ́gbẹ̀ẹ́ ọgbọ́n orí? Ìmọ̀ tí wọ́n mọ̀, tí wọ́n fi pé Yorùbá ní mi jẹ́ ṣe dáadáa, tí wọ́n mọ̀ tó kànú Kùránì àbí tí àtúwà ti yọkà náà làwọn Haúsá yẹn mọ̀, àwọn Fúlàní yẹn tán pa àwọn bandits yẹn náà mọ̀. Tọ́gbọ́n orí tí mo lè sọ fún ọ pé kí wọ́n mọ̀ pààyàn. Sọ́ọ́rí pé gbórí lágbára jùmọ̀ lọ́ba yìí. Gbogbo ọgbọ́n orí tó wá rí kó ní, gbogbo ọmọ tó wá rí kó ní wá láyé, orí ó gbé lórí ọgbọ́n orí ni. Common sense ni wàá gbélé. Gẹ́gẹ́ yẹn ìmọ̀ràn ládìí ni ọgbọ́n orí ògbé kó o gbò mọ́ lórí gbúdọ̀ ẹgbẹ́gbẹ́nu fòdọ́ pẹ̀lú mọ̀ wèrè.
Tani Olohun TV.